Àwo ire ẹ ṣayé ire, àwo òkùnkùn ẹ fìkà sílẹ̀. Ẹ̀san dídé ò balógun lọ́rùn, ṣàpàlà jáde ké gbọdọ̀ wọlé. Ẹ̀san dídé ò balógun lọ́rùn, ṣàpàlà jáde ké gbọdọ̀ wọlé.
Ẹ kú ìkàlẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ kú ojúmọ́, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́. Ẹlòmíràn máa wí pé kíkí ìyá sì wá pọ̀, kò á sí ní pọ̀. Ìgbà tójúmọ́ mọ́ lọ́dọ̀ tí ìgbà yẹn ni alẹ́ ńlẹ́ níbòmíì. Ibòmíì ìtálẹ́ tí ń lẹ́ ní orílẹ̀-èdè ibòmíì ilẹ̀ ṣẹ̀ mọ́ ni. Àwọn ẹlòmíì wà lọ́sàn-án, àwọn ẹlòmíì wà nírọ̀lẹ́. Bọ́lọ́wọ́n ọba ti ṣètò lọ́lọ́kan ọ̀jọ̀kan tí ò jọra wọn nù. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Baálé eléyìí mo kí yín, ìyáálé eléyìí mo kí yín o. Ìyálọ́jà, babalájé mo kí yín, ẹ̀yin dẹ́rẹ́bà, àwàyè lẹ́wà, ẹ̀yin àgbà abókó tẹ́tẹ́rẹ́rẹ́, àròyè lẹ́rọ. Ẹ̀ ní ràró kú, ẹ̀ ní ràró sọ́ọ̀tì, ẹ̀ sì ní ràró dànù. Àgbàrá ò ní gbé wọn ọ̀gbìn yín lọ o. Gbogbo ẹ̀yin abiyamọ, ayé ò ní, wọn ò ní fọmọ yín ṣètùtù ajé o. Ìgbà tí iṣu ọmọ bá jiná tẹ́ fẹ́ máa mú jẹ sẹ́nu kálókáló, ikú ò ní sa ọmọ jẹmọ yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin ìyàwó ilé tẹ́ lọ́kọ, ikú ò ní pọkọ yín, ọkọ yín ò ní jábọ́ lérí yín. Gbogbo ẹ̀yin baálé ilé tẹ́ níyàwó, ikú ò ní pàyàwó yín. Gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ diwọ́ dìtẹ̀ sínú, tẹ́ finú ṣoyún, wẹ́rẹ́ báyìí láàgbọ́ o. Gbogbo ẹni tó jẹ́ pé ọ̀dọ́kọ bẹ́ẹ̀ ni ọ̀yàlè, ǹjẹ́ ó ti wọlé ọkọ rẹ̀ kì í tí ì finú ṣoyún, Ọlọ́run wọlá bá ti ń wì yìí, ọ̀lẹ́ ayọ̀ yóò sọnù yín. Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ tí ìyá yín ṣẹ̀ ní fàdádúró fún yín, Elédùmarè yóò foríjì wọ́n, yóò gbàdúrà yín. Tó bá jẹ́ pé bàbá tó bí yín òun lọ́sẹ̀ ìdádúró fi dé, Elédùmarè yóò foríjì wọ́n, yóò ṣàánú yín. Tó bá jẹ́ pé ẹ̀yin náà lẹ́sẹ̀ṣẹ̀ kan tẹ fojú ré náà rẹ̀ tẹ wò ó pé èékú ṣẹ̀ṣẹ̀ kan tó le tẹ́ ẹ̀ sì mọ̀ á àtẹ̀yí tẹ́ ẹ mọ̀ á, Ọlọ́run yóò yọ́nú sí yín, ọ̀lẹ́ ayọ̀ sọnù yín. Ẹgbà yóò ní bà wá o, ayé ò ní fẹ́ gbà fún wa lóúnjẹ o. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí? Òun ni àmì ara. Ibi tí mo ti sọ àmì ara, ọ̀rọ̀ lórí àmì ara ó ti pọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ fídíò mi ẹ lọ wò ó. Ayé a máa fi nǹkan pamọ́ sí ni lára tó yẹ pé gbogbo ibi tí a bá dé láyé kò ní pàdé aláàánú. Ẹlòmíì gbogbo bí ọba dé, ayé ó máa kanra mọ́ ni. Ẹlòmíì tó bá tásìkò tó yẹ kó gbẹ̀tọ́ rẹ̀, èyí tí wọ́n fi gbé fún wọn gbé fẹ́lòmíì. Àmì burúkú ni ayé a máa fi síyàn lára. Yóò máa yẹ ẹlòmíì lẹ́nu wípé ìlú èbó lòun ń gbé. Sọ ṣeéṣe, á káì, òun tún béèrè pé sọ ṣeéṣe. Ṣé bẹ́ẹ̀ èbó ló ṣe fóònù? Ẹ̀ ń pè kan ní wíìfì, bí wáìfì ilẹ̀ ẹ̀ sì ń pè ní, ẹ̀ sì ń pè kan ní bluetooth, ẹ̀ sì ń pè kan ní sẹ́ńdà. Ah, kábíyèsí Ọlọ́run. Bẹ́ẹ̀ bó ti ṣe sẹ́ńdà, bẹ́ẹ̀ náà làwọn èèyàn dúdú náà ṣe sẹ́ńdà Abú tiwọn. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ẹbí èbó Ọlọ́run fún wọn lọ́gbọ́n, tá a pèrà wa ní fídíò, tàrà àlú èbó ọmọ àwàrà ará Bẹ̀nẹ̀, tàrà àlú èbó ọmọ àwàrà Nàìjíríà kétépe, tá a sì jọ máa gbọ́n tá à ń jọ ń sọ. Nbẹ́ ń bi tèèyàn dúdú, ebi wọ́n mọ sìgìdì, ebi wọ́n ń pè sìgìdì. Ọlọ́run gbogbo àwọn tí ń fòrò pè yàn má jẹ́ wọn ó pè wá pa o. Àní sọ pé ọ̀sẹ̀ èèyàn láyé, èèyàn bẹ́ o, èèyàn bú lónìí bá pàdé ni ọ máa sọ. Tọ́ àmì ara, ọ̀nà tí ayé gbà fàmì síyàn lára. Èyí tí wọ́n ń gbójú oorun fi síyàn lára òun lọ́pọ̀ jù, òun là á fẹ́ sọ̀rọ̀ lé lórí àtọ̀nà àbáyọ rẹ̀. Ọjọ́lẹ̀ wà nǹkan jòkólé kọ gbẹ́nu rẹ̀ lọ́wọ́.
Ṣe rí ohun tí mo fẹ́ rọra sọ̀rọ̀ lé lórí? Prayer point tẹ́lòmíì ti gbà sọ́wọ́. Ojú ìwé ibi jiná ó ti kún tó ti ṣàdúà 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 tó omi ti wú ẹsẹ̀ ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́. Gbogbo ẹni yòówù tó wà nínú ìdè báyìí, Elédùmarè yóò tú yín ká mbẹ̀. Agbára Ọlọ́run, ogun kógun yóò fi yín lẹ̀ ní ẹ̀ní bógun kú. Ọ̀rọ̀ ẹ̀rí kọ́ lọ́rọ̀ yìí o. Ẹ wo àwòrán yìí, bí ṣe rí náà nìyẹn o. Ayé a máa sin ní gbẹ́rẹ́ lójú oorun. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n a máa sin ní gbẹ́rẹ́. Ẹni tí wọ́n bá fojú oorun fún lóúnjẹ, wọ́n lè fún ní gbẹ́rẹ́ lójú oorun. Ah, kábíyèsí, èèyàn burú tí ọ̀dà. Fáwọn kan fìdílé ọgbà ọkọ̀ ọgbọ́n náà àbáyọ sórí ohun tí ń yọ ọ́ lẹ́nu jàre.
Ilé máa ó máa rọrùn, òde máa ó máa rọrùn, àwa ti lé kúlọ̀ nílẹ̀ yìí òdì gbére. Ó di gbére ikú lọ, ẹ̀bí rọ̀ rẹ̀. Àdìmọ̀ àdìmọ̀, àdìmọ̀ àdìmọ̀, àwa ti lárú lọ nílẹ̀ yìí òdì gbére. Ó di gbére àrùn lọ, ẹ̀bí rọ̀ rẹ̀. Àdìmọ̀ àdìmọ̀, àdìmọ̀ àdìmọ̀. Ọjọ́ ìdúró.
Ọ̀pọ̀ nù ẹni tí wọ́n fi àmì burúkú báyìí sí lára, kò sẹ́ni tí wọn ò lè gbé sáré. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Torí ẹlẹ́mi máa sọ pé má torí pẹ̀lú nǹkan báyìí ò sí ọ o. Bulletproof lélẹ́yìí, gbìyànjú kó ṣe é sínú ilé. Kìí dijọ́ tí nǹkan bá ṣẹlẹ̀ là á tó máa sáré ká pò torí ara rẹ ṣe, torí àwọn ọmọ rẹ ṣe. Ọmọ mi nǹkan bẹ́ẹ̀ ọmọ àṣẹlẹ̀ sí kò lẹ́nu tí ó fi sọ, bẹ́ẹ̀ lọ́mí lẹ́nu kò ní làákàyè tí ó fi gbà sọ nígbà tí ò yé. Ẹ lè máa lò ó fáwọn ọmọ yín gan, bẹ́ẹ̀ bá ń lò ó fún wọn kò ní dára wọn gbà mo ṣe sọ fún wọn. Ṣé ohun tó ti wá fílẹ̀ yìí náà ní ìta bá bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ mi náà ṣe kọ́ ni ń ta kọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà lẹ́ni ká yọ̀ǹda fún yín. Iṣu kan bẹ nínú gbọ́ wọn ń pè ní èsúrú. Èsúrú. Èsúrú yìí méjì ni o, pupa ń bẹ, funfun ń bẹ. Ṣẹ́rí èsúrú tí wọ́n ń pè ní pupa yìí, yẹ́lò ní inú rẹ̀ ó rí. Àwọ̀ èsúrú yẹ́lò ni. Òun ni wọ́n pè ní pupa. Funfun, òun ó funfun pìín. Ó ti kó jọ, ó ti kó jọ. Ọwọ́ àwa èpo ọ̀bọ̀ tó fẹ̀ tó àtẹ́lẹwọ́ àti igi ńlá tó pọ̀ díẹ̀. Ó ti tán o, ó ti tán. Ọ̀yá gun papọ̀. Ọṣẹ tó bá wù ọ́ ni kó o fi pò ó. Kí ni mo fi fún? Ọṣẹ tó bá wù ọ́ ni kó o fi pò ó. Kó o máa fi wẹ̀, kó o máa fi wẹ̀. Ọ̀nà àkọ́kọ́ nìyí o. Ń kọ́ yín lọ́nà ẹlẹ́ẹ̀kejì o.
Aláṣẹ Ọlọ́run, jíjẹ́ ní tirẹ̀ lọ́dọ̀ Èdùmàrè.
Àtijáwé ìwọ̀rọ̀ á tù wá lára. Àtijáwé ẹlẹ́rọ̀ á tù wá lára.
Jẹ́ ìsinmi, ọ̀mà jẹ́ ìsinmi, oṣó jẹ́ ìsinmi, àjẹ́ jẹ́ ìsinmi, ikú jẹ́ ìsinmi, àrùn jẹ́ ìsinmi.
Tí ẹ bá mú iṣu kan bẹ lóko, ṣe rí iṣu náà kò ṣeé jẹ. Àwọn àgbàlagbà máa pè é ní iṣu ẹ̀gọ́. Ǹjẹ́ gbọ́ ẹ̀gọ́? Ẹ̀gbọ́. Ìwọ tó o bá mọ̀ sí tí wọ́n ń pè ní iṣu ẹ̀gọ́, yìí ní ẹ̀gún lára báyìí. Yìí ní ẹ̀gún lára. Ǹjẹ́ gbọ́ báyìí? Tó bá mu oògùn iṣu ẹ̀gọ́ yìí, ó wá gún papọ̀ mọ́ èsúrú pupa, èsúrú funfun pẹ̀lú èpo ọ̀bọ̀ bẹ́ẹ̀ náà. Fọ̀sẹ̀kọ ìwẹ̀ náà lòun náà o. Ó di mélòó? Ó di méjì.
Ẹ̀yin ọmọ òkùnkùn ẹ má jáde sí i, ṣàpàlà jáde.
Àwa ti lárúlọ nílẹ̀ yìí ò ti gbé. Ó ní pé àtúnlá ọ̀rẹ́ bí òòrè. Àdìwọ̀n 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 àdìwọ̀n. Ọjọ́ ẹ̀kúrọ̀ olúgbòhùn àwọ̀. Ajagunà níwájú aláṣẹ lọ́run. Ṣíṣẹ́ ìdílé lọ́jọ́ Èdùmàrè.
Ọ̀yẹ́yẹ́ ló bí àwo ire. Ọ̀yẹ́yẹ́ ló bí àwo ire.
Àwọn tó dálẹ̀ abẹ́lẹ̀ lọ, òtítọ́ ni ó fẹ́ ayé. Àtọ̀lọ́ṣẹ̀ bá Ọlọ́run Èdùmàrè. Àwọn tó dálẹ̀ abẹ́lẹ̀ lọ, òtítọ́ ni ó fẹ́ ayé. Àwa ti lé fúnlẹ̀ nílẹ̀ yìí ò ní gbé. Ó ti gbé ikú náà ẹ̀bí rẹ̀. Àdìwọ̀n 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 àdìwọ̀n. Àwa ti láwùrọ̀ nílẹ̀ yìí ò ní gbé. Ó ti gbé àrùn náà ẹ̀bí rẹ̀.
Fún àǹfààní ẹni tí ó fẹ́ ṣe ìpara rẹ̀ sílé, ewé kan bẹ à ń pè ní dágunró, ewé dágunró. Ṣe rí dágunró yìí, oríṣi méjì ni. Àwọn àgbàlagbà máa pe tẹ̀tẹ̀ kan, ẹ̀fọ́ tẹ̀tẹ̀ kan bẹ tó jẹ́ pé ẹlẹ́gùn ni wọ́n á pè ní dágunró. Ewé dágunró gangan wá wà lọ́tọ̀. Ewé dágunró yìí gangan làwa ń sọ. Ṣe rí ewé dágunró yìí, ẹ gún papọ̀ mọ́ èèpo ọ̀bọ̀, èsúrú funfun, èsúrú pupa. Tẹ bá ti gún tán, ẹ dà á sínú ike ńlá kan, kẹ wá tú olive oil sí. Bóyá góyà ni o, olive oil ni o, ní orílẹ̀-èdè Benin wọn a máa pè é ní idolif, ẹ tú sí. Ǹjẹ́ gbọ́? Ẹ tú sí. Ẹni tí ó bá lágbára eléyìí, ó lè lo àdí àgbọn tàbí kó lo àdí ẹ̀yán, ẹ tú sí. Ẹ fi ilẹ̀ di bí ọjọ́ kẹta. Ẹ máa bu fún gbogbo àwọn ọmọ yín kó wà lọ́dọ̀ wọn, ẹni wọ́n máa fi para. Ó kéré tán ẹ̀mẹ́ta lọ́sẹ̀ wọ́n máa fi para. Ọwọ́ kọ́wọ́ kò ní lè ṣíwọ́ gbẹ́rẹ́ bú kàn wọ́n lójú oorun. Èèwọ̀ ni. Wọ́n dẹni èèwọ̀. Aburú ò ní kàn wọ́n, aburú ò ní kàn mí náà. Wọ́n ní apá wọn ní wọ́n kẹ̀kẹ́ kági oko. Lágbára Ọlọ́run, ọwọ́ ọ̀tá ò ní ká gbogbo wa o. Lágbára Ọlọ́run, bọ́ ọba torí ara rẹ ṣe, torí àwọn ọmọ rẹ ṣe. Tó ọba torí àwọn ọmọ rẹ ṣe, torí ọmọ ọlọ́mọ, ẹ̀yà ṣe é sílé, àgbà kọ́bọ̀ lọ́wọ́ wa. Ọ̀fẹ́ ni. Ẹ lọ ṣe. Ẹ̀yẹ sá máa ṣàdúrà fún àmọ́ bọ́ ọba lóògùn mi ní nǹkan gbà á o. Ńgbà sọ pé ńgbà ẹ̀ làwọn, wọ́n gbà á o. Tọ́, wọ́n ní ọtán lẹ́nu, ó kù ní kù, á máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí ní ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Èmi ọmọ yín náà Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà wo lẹ́lẹ̀ tó darapọ̀ mọ́ wa lórí WhatsApp group? Yóò fún wa ní méjì ti Nàìjíríà, méjì ti Kútọ́nù àti méjì ti ìlú Abidjan. Ọyẹ tẹ́tí ẹ̀ máa gbọ́ +2348032983298, +2348032983298. Ẹgbàá kejì, +2348089038658, +2348089038658. Okùn torílẹ̀-èdè Benin, +22954651928, +22954651928. Ẹgbàá kejì sí, +22954651929, +22954651929. Okùn torílẹ̀-èdè Abidjan, torílẹ̀-èdè Abidjan, ẹ̀yẹ mú gègé yín ẹ̀kọ́, +2250584811131, +2250584811131. Wọ́n yẹ gbà kejì sí, +225 0506134943, +225 0506134943. Tó àkèbá àmọ́ ẹ lè fẹ́ béèrè nípa ọ̀rọ̀ ara yín, àbí ẹ fẹ́ béèrè lórí ọ̀rọ̀ iṣẹ́ yín, àbí ẹ ìtọ́jú ara lánàá ewé àtegbò, ẹ kàn sí wa. Bí yòówù tẹ́ ẹ bá wà, ẹ̀yin lẹ́sàn-án owó tí DHL ó fi bá yín gbé o, àdára fún wa o. WhatsApp group oríṣi méjì ló wà, private wa, public wa. Private 5,000 lẹ́ẹ̀fi wọbẹ̀, ṣùgbọ́n public ọ̀fẹ́ ni. Àǹfààní tó wà ní méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tó bá wà ní public ò lè béèrè béèrè kankan, ṣùgbọ́n ní wọ́n wà ní private, bóyá àwọn ètò kan tá a ti ṣe ní ṣíṣe rẹ̀ ní òye ń tọ̀ àṣàlàyé fún un, àbí àlá rẹ̀ ló fẹ́ béèrè béèrè tí òye lórí ọ̀rọ̀ àlá rẹ̀, ọ̀fẹ́ ni láì gba kọ́bọ̀. Ìyẹn náà dúró ní ẹ̀gbẹ́ kan. Adára fún wa o, kò ní dà lẹ̀ mọ́ wa lọ́wọ́. Gbogbo ètò yìí tó bá dọ́wọ́ yín, ẹ má dé mọ́lé, ẹ̀yin náà máa pín fún àǹfààní àwọn èèyàn. Adára fún wa o, adára fún wa o, adára fún wa. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn ètò tẹ́ ń gbọ́ níbi fídíò mi, bóyá ibi tí ẹ ti rójú mi, ètò tó ti pẹ́ ni o, bí àtọdún 6 sẹ́yìn ni o. Ẹ̀rí pa àdírẹ́sì tẹ́ máa gbọ́ mbẹ̀ ní Bàrígà Akínọlá gbólówó ṣeré. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, láti bí ọdún 4 sí 3 sẹ́yìn, Ìkòròdú ni a wà, mo sì wà ní orílẹ̀-èdè Benin. Ó dára fún wa o, tí wọn ò ní ṣòro ṣe o. Àwọn price tẹ́ ń gbọ́ mbẹ̀ ti gbà yẹn nìyẹn o. Ìwé tá a kà fún wa nínú àwọn ètò yẹn, ìwé yẹn ti pẹ́, kò síwé yẹn ńlẹ̀ mọ́, a sì ń ṣèwé mi lọ́wọ́ ni. Ìwé tí ń bẹ tí ń bọ̀ lọ́nà nísìnyí, part 1 tá a ti kọ́kọ́ ṣe, part 2 tá a ṣe pẹ̀lú part 3, mẹ́tẹ̀ẹ̀ta lẹ́bàá papọ̀ nínú ìwé náà. Á dára fún wa o. Ire o, ire kàbìtì.
Àjùwọ̀n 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 àjùwọ̀n. Ẹ̀dúrà olúgbọ̀hún àwọn ajagunà níwájú aláṣẹ lọ́rùn. Ìpínlẹ̀ ní tirẹ̀ lọ́dọ̀ Èdùmàrè.
Aboyún ilé ò àbí wẹ́rẹ́, àgàn tí kò ìbí àfọwọ́jọsùn, àbímọ́lẹ́mọ́ ní tèkúté ilé. Ire gbogbo lórí wa ò Èdùmàrè.
Ó di láé, ó di láé, ó di títí ayé. Irun lílọ kúrò nílé wa. Ó di láé, ó di láé, ó di títí ayé. Irun lílọ kúrò nílùú wa. Ẹ̀yìn tọ́lọ́run ẹ̀ lọ́run. Àwa ìjẹkújẹ ò a ó kú mọ́. Ẹ̀yìn tọ́lọ́run ẹ̀ lọ́run. Ire gbogbo lórí wa ò Èdùmàrè. Àwa ti lé kúrò nílẹ̀ ní onígbé. Ó ti gbére ikú lọ rẹ̀ ríro rẹ̀. Àjùwọ̀n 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 àjùwọ̀n. Àwa ti lárùn lọ nílẹ̀